Elédùmarè, ìbà ọba mi ọlọ́jọ́ ìní. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó dòpò ayé mú tí ò jẹ́ káyé doríkodò jákèjádò àgbáyé. Ojú òní tì wá lágbára Èdùmàrè. Orúkọ mi ò yí padà, Ẹ̀rí Ṣẹ́gun Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Ọ̀rọ̀ kékeré kan ni mo kàn fẹ́ kí gbogbo wa dìjọ wò láàárọ̀ yìí, torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Béèyàn bá dẹ̀ dákẹ́, tarẹ̀ á máa bá dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lélẹ́dùmarè máa ń ṣàánú wa, ṣùgbọ́n táwa èèyàn tí a ò kì í ṣàánú ara wa, bóyá tó rà gọ̀ àbí ọgbọ́n kù díẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kíyèsí nǹkan kan láàárọ̀ yẹn, èèyàn mi, ẹ̀yin ìyá wa. Àsìkò lélẹ́yìí tí mo máa pè yín ṣàkíyèsí, yèyé mi ọmọ òmìnira Yorùbá, Àǹtí Tóyìn, màmá wa, ẹ jẹ́ àjọ wò wọ́n lóhun tí ọ̀tún òsì bá wò wọ́n ní gígún nígún. Ìyá mi ọmọ Bàtálá olórìṣà, Màmá Kẹsẹ̀t, gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá tí mi ò lè dárúkọ, gbogbo yín ni mo pè o. Ìyá mi, àǹtí mi, Sister Gloria Popson, mo fàsìkò yìí pé gbogbo yín pé kẹ́ kíyèsí, ẹ jẹ́ ká dìjọ dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbé, mo fẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n rí ọ̀rọ̀ tí mò ń sọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ni a máa ń dẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ bá lè gbé náà tí mi ò lè dárúkọ, màá fẹ́ kẹ́ gbé ọ̀rọ̀ yìí. Number one, mo fẹ́ ká kọ́kọ́ gbàdúrà kan. Gbogbo ẹ̀dá kẹ́dá tó lè wà níbikíbi, kọ̀rọ̀ tàbí gbangba, òkè nísàlẹ̀ tàbí níhò ilẹ̀, tó lè sọ wípé òun ṣe rere fúnlẹ̀ Yorùbá tàbí òun ní ire tóun fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ wípé they are selfish, they are self-centered, they are very wicked, they are heartless, tó jẹ́ pé tí wọ́n nìkan ni wọ́n ń ṣe, tó dẹ̀ sọ pé àwọn ń ṣe tí ọmọ Yorùbá, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ẹgbẹ́kẹ́gbẹ́ tó léwu kí wọ́n ó kó jọ, ẹgbẹ́ yẹn ò gbọ́dọ̀ tòrò. Ẹ bá mi sọ́dàdúrà. Gbólóhùn kejì rí nínú mẹ́ta: irú ẹ̀dákẹ́dá tó léwu kí irú ẹni bẹ́ẹ̀ jẹ́, irú agbára kágbára tó léwu kó máa bẹ lọ́wọ́ wọn, agbára yẹn kó bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ wọn. Ẹlẹ́ẹ̀kẹta leléyìí: irú ẹ̀dákẹ́dá tó léwu kó jẹ́, kọ́dún yìí tó parí, Olúwa san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Gbogbo ẹ̀dá tó wà nílẹ̀ Yorùbá tó sọ wípé àwọn fẹ́ ṣe rere fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́nà kan àbí òmíràn, ibi ni wọ́n ń ṣe fún ọmọ Yorùbá tàbí tí wọ́n ń ṣe sílẹ̀ Yorùbá, láti àsìkò yìí lọ, tálárọ̀ bá ní kó yẹ wọ́n, kọ́ lọ́sàn-án má gbà, tọ́lọ́sàn bá ní kó yẹ wọ́n, kí alálẹ́ má gbà, tálálẹ́ bá gbà, kó lóru má gbà fún wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó fẹ́ rere fúnlẹ̀ Yorùbá, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, kára máa tù wọ́n ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo owó tó ti ná, ìlàkàkà tó ti ṣe, ìdààmú tó ti ṣe, ìfòòró ọkàn, ìfòòró ẹ̀mí tó ti ṣe, Èdùmàrè kó bẹ̀rẹ̀ sí ní san fún wọn, tó rọ́pọ̀lọpọ̀ wọn ní òrówó iṣẹ́ tó ṣe, wọn ò dẹ̀ fi tówó ṣe. Kí ló fà á láàárọ̀ yìí tí mo fi sọ pé mo fẹ́ kí ẹ̀yin abiyamọ ayé kẹ́ dá sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Mo ṣàkíyèsí wípé àwọn ọ̀bàyéjẹ́ kan, àwọn amòòkùn afòòkùn bójúṣèkà, wọ́n ti ń dọdẹ mi ó tójọ́ mẹ́ta. Mi ò fẹ́ sọ̀rọ̀ torí àwọn olórí burúkú tó máa sọ wípé kí ló gbé, mélòó lè rà tó láràn yín ọ̀hún lẹ́nu, kí ló ní tó fẹ́ máa dọdẹ, ló jẹ́ kí n máa wò. Ṣùgbọ́n bí eré bí eré, Mohbad ò sọ̀rọ̀, wọ́n padà ṣe léṣe o. Wọ́n á ní àkùnsínú ní ti pẹ́pẹ́yẹ, àkùnsínú ní ti àgùntàn, àkùnsínú ní ti tẹlẹ́dẹ̀. Èmi kì í ṣe pẹ́pẹ́yẹ, mi kì í ṣe ẹlẹ́dẹ̀, mi ì dẹ́ iṣẹ́ àgùntàn. Èèyàn ni mí, wòlíì Ọlọ́run ni mí. Ó lè kù mí kù síbikíbi, kì í ṣe ti fádà anybody, tèmi àti Elédùmarè mi ni. Kì í ṣe bíi ti pé kí n wá rí nǹkan tí ò dáa kí n máa bò mọ́ra. Mo ṣàkíyèsí lẹ́ẹ̀kínní ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ Chief Imam ilẹ̀ Yorùbá nílọrin gbà yẹn. Kí n tó lọ, ó láwọn ìmọ̀ràn tí mo gbà lẹ́yìn ìgbà tí bàbá pè mí pé kí n wá. Ọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ, ọ̀rọ̀ yẹn ó ti gba àbójútó, ó gba àkíyèsí báyìí. Kí ni nǹkan tí bàbá sọ tó fi invite mi? Bàbá ló invite mi, mi kọ́ ni mo lọ. So ẹ̀yin onísọkúsọ tẹ́ ní àpótí ẹ̀rí láìkí kó máa tójú bọ nǹkan, normally iṣẹ́ mi láti tójú bọ nǹkan ni, ṣùgbọ́n bàbá ló invite mi pé kí n wá sí Ìlọrin ìgbà yẹn tí mo fi lọ, Chief Imam. Bàbá dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní tí o ò bá gbìyànjú kó o yọjú sí mi, ó léwu fún ẹ, torí pé àwọn kan fẹ́ yí gbogbo iṣẹ́ rere tó ṣe sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ yí ilé ẹ lórí. Mo ní kí la gbé, kí la jù, ṣó ọ̀rọ̀ yìí tó bẹ́ẹ̀ ni? Mi ò fẹ́ kà á sí. Mo wá fi lọ àwọn èèyàn méjì mẹ́ta, àwọn yẹn ní pé kò ní ìdí kí n má lọ, ó léwu kíní kan, ṣùgbọ́n mo lọ. A dẹ̀ parí program. Kí dẹ̀ ní kókó ọ̀rọ̀ tá a sọ náà? Tó bá lọ fẹ́ jagun fúnlẹ̀ Yorùbá, ó fẹ́ ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá, kò dìgbà tó bá bú olóṣèlú, kò dìgbà tó bá bú ọba, kò dìgbà tó bá bú jòyè. Nǹkan dáadáa tó bá ní fúnlẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ sí ní ṣe é, kó dẹ̀ wá ètò ààbò tó péye lé lórí.
Tó bá ti jẹyọ, àwọn ìjọba fúnra wọn, wọn á bá ẹ ṣe. Ẹ̀tàn ni pé ká máa ní pé à ń bújọba, afẹ́ bájọba jà, kò sẹ́ni tó lè bájọba jà kó ṣẹ́gun. Ọ̀rọ̀ tá a lọ sọ lọ́dọ̀ Chief Imam nìyẹn. Tẹ́ bá gbàgbé, àsìkò yẹn ni wọ́n fún Chief Imam ní grand patron Man O' War Association of Nigeria, tí n bá ṣe mistake, táwọn kan bú wọn gbà yẹn pé wọ́n ti gbàbọ̀dè. Èmi dẹ́ kí bàbá yẹn ò gbàbọ̀dè, kó lè da ni bàbá yẹn ń sáré ní mo ṣe lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bẹ̀yìn ẹ̀ jáde ní owó bẹ̀. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé nígbà tá à ń bọ̀, àwọn men in uniform kan lágbede méjì nínú igbó, wọ́n dá wa dúró. Tó bá tẹ̀ wá sọ pé they are policemen, well, ohun tí wọ́n máa ń sábà sọ ni pé police is always your friend, but the way táwọn lè fi react pẹ̀lú wa, wọn ò ṣe friend wa. The way tí wọ́n fi control, in fact, kò sẹ́ni tó kọ́kọ́ fẹ́ bọ́lẹ̀ nu mọ́tò. Ṣùgbọ́n bá tí wọ́n rí pé bọ́ ṣe ń sọ̀rọ̀ bíi pé wọ́n fẹ́ máa yìnbọn lù wá mọ́ mọ́tò, lèmi bọ́lẹ̀. Mo dẹ̀ jáde sí wọn pé yá, ọmọ Yorùbá ni wá, ìgbòkègbodò àlàáfíà ilẹ̀ Yorùbá là ń torí ẹ̀ ṣe meeting káàkiri. Àwa iṣẹ́ ọ̀tá ìjọba, báwọn ti ń ṣe jẹ́? Ó lóun ò fẹ́ gbọ́ nǹkan kan, ó ní káwọn tó wà ní mọ́tò yẹn náà bọ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n múra láti bá wa jà. A dúpẹ́ wípé nígbà táwọn tó wà ní mọ́tò náà dẹ̀ bọ́lẹ̀, tí gbogbo wa dẹ̀ bọ́lẹ̀, tí wọ́n àwọn náà rí pé a kì í ṣe ẹni táwọn lè bá jà, fúnra wọn lọ́tún ní ká máa lọ. Kódà mo gbé mọ́tò mi sí ọ̀nà tó jìn, mi ò Ọ̀yọ́ ni mo park mọ́tò sí nílé epo kan. Awọ mọ́tò ní mọ́tò tá a ṣáta lọ, ẹ̀rù ti bá dírẹ́fà, dírẹ́fà ti paná. Gbàtà fẹ́ start mọ́tò padà, mọ́tò ṣe start. Àwọn fúnra wọn padà bá wa ti mọ́tò. Mi ò pariwo ọ̀rọ̀ yẹn síta, mo kàn rọra sọ fáwọn èèyàn méjì mẹ́ta. Àwọn èèyàn ní pé kí n pariwo síta, mo ní kò tí ì tó àsìkò. Mo dákẹ́ nígbà yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo ṣàkíyèsí wípé àwọn tó súnmọ́ mi, wọ́n fẹ́ máa lo àwọn kankan tó súnmọ́ mi láti bá mi jà tàbí láti dẹ́mi mi légbodò. Ìdí nìyí tí mo fi sọ pé mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ ṣàkíyèsí ọ̀rọ̀ yìí, kẹ́ dẹ̀ gbé síta. Kò sí nǹkan tá à ń bò mọ́, torí mo ní proof, mo dẹ̀ ní evidence gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ ní sáà tí mo wà yìí. Kọ́lọ́run kó má sọ òótọ́ wa dèké mọ́ wa lọ́wọ́. Mo ṣàkíyèsí wípé ìgbà tí mo lọ sọ́dọ̀ bàbá onífá Ìrágbìjì tí wọ́n pè ní agbéfága àbí nǹkan kan, àwọn nǹkan kan ṣẹlẹ̀ nínú àjò yẹn, ó rú mi lójú, ṣùgbọ́n mo gbé sára, ṣùgbọ́n mi ò fẹ́ gbé sára mọ́. Mo fẹ́ kẹ́yìn abiyamọ ayé bá wa dá sọ̀rọ̀ yẹn. Lady tó pè mí wípé àwọn fẹ́ fún mi l'award bí mo ṣe máa ń gbé ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá lárugẹ, pé kí n dẹ̀ jẹ́ ká jọ yọjú sí ààfin ọkọ tòun náà tó fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ní January 3rd tó jọjọ́ kejì. Nǹkan tó fún mi lára tí mo fẹ́ kẹ́yìn náà dìjọ jẹ́ ká jọ wò lórí ọ̀rọ̀ yìí ni wípé ìgbà tí adé nínú ilé yẹn, ká tó wọlé, mo ní kó fún mi láàyè, kó jẹ́ kí n wọlé yẹn ká tó wọlé. Tó bá jẹ́ létí mo lè sùn máa mọ̀. Kò fún mi láàyè o. Bọ́kàdá ṣe ń já wálẹ̀ lòún wọlé. Ó lò bí 10 minutes, kò jáde, tèmi fi wọlé. Ìgbà tí mo wọlé, láti gé kúrú, kò ìtásìkò láti sọ̀rọ̀ yẹn gùn. Ìgbà tí mo wọlé, àwọn èèyàn padà jáde sí mi pé kí ni mo fẹ́. Mo ní àǹtí tó wọ bíi ni mò ń béèrè. Àwọn ọlọ́pàá mi wá pé kí wọ́n bá yín cover lọ́la. Kò dẹ̀ sẹ́ni tó bá mi jà, kò sẹ́ni tó bá mi sọ nǹkan kan. Wọ́n fi mí sí yàrá kan. Iyàrá tó fi mí sí, èmi nìkan ni mo wà ń bẹ̀. Ìgbà tó yá, ẹ mọ̀, gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí ara sọ mí, mo bọ́ta láàrin wọn, mo lọ. Mo ti dé junction tán kí lady ìtú tó pè mí padà pé kí ló dé, ẹ̀yán lílé ọlọ́nà tẹ̀kọ́ rìn káàkiri lóru, ọ̀kadà wo ló gbé yín, ta ló fẹ́ gbé yín lóru yìí? Ẹ máa padà bọ̀ jàre, mo ti bá kábíyèsí sọ̀rọ̀, wọ́n ti fún yín ní yàrá kẹ́ wá sùn. Ìgbà tí mo padà dé, mi ò rí kábíyèsí kankan. Ìyàrá tẹ́ ẹ fún mi pé kí n sùn sí kò ní kọ́kọ́rọ́ lẹ́yìn. Mo fẹ́ ti ilẹ̀kùn lẹ́yìn, mi ò lè rí ti. Mo sùn, mo lálàá pé wọ́n fẹ́ pa àgbò dúdú, wọ́n fẹ́ faṣọ bò lójú ni mo tají, ni mo rí tẹ́tí tán torchlight sí mi lójú pẹ̀lú àwọn méjì lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n gbé igbá dání, àwọn ọmọ kékeré méjì lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n gbé igbá dání. Mo dúpẹ́ pé Ọlọ́run fún mi láti jà rábúrábú láti kú òǹbẹ̀. Mi ò mú báàgì kú òǹbẹ̀, mi ò mú bàtà kú òǹbẹ̀. Wọ́n lù mí ní nǹkan o, ṣùgbọ́n Ọlọ́run kó mi yọ. Mo jáde láàrin wọn, wọ́n lé ní 50. Bọ́lọ́run ṣe yọ mí ń bẹ̀ kò yé mi náà. Ó dé ẹlẹ́ẹ̀kejì tọ́rọ̀ mi ń gbà fura pẹ̀lẹ́yìn tẹ́ pera yín ní oní pé bójì iṣẹ́ kan lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi di méjì pẹ̀lú yín o, tọ́rọ̀ mi gbà fura. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ẹnujọ́ mẹ́ta yìí, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí, wọ́n máa ń ṣe débi pé wọ́n máa ń fẹ́ wà legit, bíi kó lu àwọn oníṣẹ̀ṣe, bíi kó lu àwọn agbófinró. Ẹ wò tó tún ṣẹlẹ̀ sí mi lẹ́kọ̀ọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo jí ń lé, mi ò tiẹ̀ mú nǹkan ọ̀ṣọ́ra kankan dání, mi ò tiẹ̀ believe pé nǹkan kan lè ṣẹlẹ̀. Mo believe pé everything is peaceful. Nígbà mi ò bá jọba jà, tí mi ò bá yọba, tí mi ò bá ti joyè, Kí n dé Kọ̀tún, kí n ṣe fóònù ni mo dágbére. Wọ́n ń ṣe fóònù yẹn lọ́wọ́, mo ní n bọ́ síta kí n wá bóyá nǹkan bíi table water rà ni mo rí tí wọ́n park mọ́tò mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ tán ni mo jà wọ́n tó dàlú Ìbàdàn rú. Lọ́nà wo? Gbogbo ìrìn àjò tí tèmi fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá ni. Kódà ńgbà táwọn kan ní kò ní sí dìbò, ńgbà táwọn kan sọ wípé lọ́jọ́ ìdìbò kan táwọn kan ń bọ́ sọ́jà tó ń ṣe oríṣiríṣi tó fẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ dìbò. Èmi ń gbàdúrà fẹ́yìn olóṣèlú ilẹ̀ Yorùbá ni, èmi ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá ni, èmi ń gbàdúrà fún gbogbo ẹni tó máa tún ilẹ̀ Yorùbá ṣe ni. Gbogbo ìrìn àjò ògbòkègbodò mi pẹ̀lú àwọn ìran Yorùbá, àwọn tó ń fẹ́ kó dáa ni. Tí n bá dẹ̀ ti báyàn rìn, tí n bá ti rí i pé eléyìí bógun ṣe máa ṣẹlẹ̀ ló ń bá lọ́wọ́ tó ń gbé, mo máa ń sá fún wọn ni. Láti nǹkan bíi 2 years plus nísìn, kò sí fídíò kankan tẹ́ lè rí mú jáde tó link mọ́ gbogbo rádaràda tí ẹ fi ń lọ̀ mí. Ṣùgbọ́n èmi inú mi ní kí n má bá wọn ya o, kí n má dẹ̀ pariwo nǹkan tó fẹ́ ṣe yàtọ̀ sí nǹkan tó ń sọ o. Mo tẹ̀lé wọn lóòótọ́, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run lo àwọn ọ̀gá wa kan ní Àgbẹ̀kọ̀yà Security Movement pẹ̀lú àwọn Joint Task Force JTF tìlú Èkó láti rí gbogbo iṣẹ́ ọwọ́ mi àti làkàkà mi wípé mi ò wà guilty sí nǹkan tó ń sọ. Wọ́n dẹ̀ dúró tì mí títí tó fi gbé mi jáde. Kí là ń ṣe tánà di ara wa fún? Ǹjẹ́ mo fẹ́ kí ẹ mọ kinní kan lénìí? Ṣe mọ̀ wípé ìgbà tí wọ́n lọ fìbọn ká ọmọ bọ̀tá mọ́lé tó escape, ẹ̀yin kan ń parọ́ ńgbà yẹn náà, ẹni pé ìjọba ni, ẹni kinní kan ni, kinní kan kinní kan. Kò sí ìrànlọ́wọ́ kankan tẹ́ ṣe fún ọmọ bọ̀tá o. Kò sí ìrànlọ́wọ́ kankan tẹ́ ṣe fún ọmọ bọ̀tá títí tí tó fi di pé tán kúrò ní Nàìjíríà. Òkè ó wá kú tán, ẹ̀yin kan sọ pé ó gbóògùn jẹ, ẹ ló pokùnso. Èwo la fẹ́ mú nínú méjèèjì? Ẹ̀yin onílàákàyè, ẹjọ́ ẹ súnmọ́ bí ẹjá sòótọ́ fúnra wa. Ẹnìkan send fídíò brother mi kan sí mi lánàá, àfa ọláàdúrà bí nǹkan kan, níbi tó sì ń bínú wípé kí ló dé tó jẹ́ pé téèyàn bá ti bẹ́yìn kan ṣe, ẹ sọ pé ó gbàbọ̀dè, ẹ máa wá bó ṣe máa kú, ẹ máa wá àti lépa ẹ̀mí ẹ̀, ẹ fẹ́ bà lórúkọ jẹ́. Wá ìtẹ́ fi rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Kò ì tásìkò tí mo fẹ́ dárúkọ, mo kàn fẹ́ ká pera wa sákèésí ni. Wá ìtẹ́ fi rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Títí kan nú Àgbẹ̀kọ̀yà lẹ fẹ́ ṣọwọ́ burúkú sí, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà yín láàyè. Tá bá ń sọ pé àwọn ọmọ àlè wà nú Àgbẹ̀kọ̀yà, gbogbo Àgbẹ̀kọ̀yà kọ́ lọ́mọ àlè. Àwọn ọmọ ọkọ tó dúró déédéé, àwọn ọmọ gidi, àwọn èèyàn gidi, àwọn bàbá gidi wà nú Àgbẹ̀kọ̀yà tá ò lè máa dárúkọ. Ṣùgbọ́n kàn wùn mí wípé láti dúró ti àwọn Àgbẹ̀kọ̀yà security ni. Bàbá tó gbé mi wọlé, èèyàn gidi ni. Bàbá tó fawọ́ mi sókè nínú Àgbẹ̀kọ̀yà gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ, èèyàn gidi ni. Bàbá Rojà, kẹ́mi yóò gùn kẹ́pẹ́ láyé, gbogbo ọ̀tá yín kọ́fẹ́ nínú ilẹ̀ àtàwọn kankan tí mi lè máa dárúkọ. Ṣùgbọ́n àwọn èèyàn kéèyàn wà ń bẹ̀ tá dẹ̀ gbọ́dọ̀ check wọn. Yàtọ̀ ságbẹ́kọ̀yà nìkan, lórí ọ̀rọ̀ Yorùbá movement lọ́tún lọ́sì, àwọn èèyàn kéèyàn darapọ̀ láti máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò, a dẹ̀ gbọ́dọ̀ kíyèsí kásìkò tó lọ. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ? Wọ́n lọ fi ìbọn kọ́ ọmọ bọ̀tá mọ́lé, ẹni tó escape ìbọn tó sáfẹ̀mí ẹ̀. Ẹ ò pè pàdé tó ní àjọṣepọ̀ tó ní ìrònú tó létò gidi kankan tí tó fi di pé bàtó rí pé ìlú yóò fararọ fóun mọ́tẹ̀ nílá tẹ́ ń fi tínú ẹ̀mí ẹ̀ bẹ́ ṣe ń ṣe fún mi, ọkùnrin kúrò ní Nàìjíríà fún yín. Ó wá yá, ẹ ló gbóògùn. Ṣẹ́ni tó gbóògùn eku jẹ́ máa ń ya fídíò ni? Bó ṣe ń wò nínú fídíò tó ṣe yẹn tó ní kí Olúwa gbalẹ̀ Yorùbá fóun, àwọn kan ó jọ ẹni pé àwọn kan ń lù ú ni, wọ́n ti lu àlùbami, gbogbo ojú ti wú, inú ìnira ló fi ń sọ̀rọ̀ yẹn. Wáyé tá ò ṣe rí ìbẹ̀rẹ̀ fídíò yẹn bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe recording fídíò yẹn, tó wáyé kó ló ṣe fídíò yẹn fúnra ẹ̀, tí ó bá ti ṣe pé ẹ set kámẹ́rà lé lọ́wọ́, ẹ frustrate ẹ̀ to death, ẹni kó máa sọ̀rọ̀ bí sínú kámẹ́rà, ẹ wá ló gbóògùn jẹ́, ó ṣe fídíò. Ṣé fídíò ló ṣe yẹn? Àbẹ́ ronú ni? Ṣé fídíò náà pè tó ṣe yẹn? Ẹni tó wá ń làákàyè, ẹ wò, ẹ jẹ́ ká béèrè dáadáa ká tó máa judge. Ó gbóògùn jẹ́, ó pokùnso. Ó kì í sẹ́ni tó gbóògùn jẹ ṣótún náà ló tún padà pokùnso. Ibo ló sọ̀rọ̀ ẹ̀rọ sí? Ṣó èèyàn lè fúnra ẹ̀ lọ́rùn? Ẹni tó ti gbóògùn jẹ, ṣó máa ní appetite láti tún fúnra ẹ̀? Ó máa lókun nínú láti fúnra ẹ̀ lọ́rùn ni? Kí ló dé tí Yorùbá rí báyìí? Ìyẹn ò sí ẹ̀ wá tó pé káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní máa yọ ẹni tó kú, ẹni tó ti kú, tó ti lọ, tó ti sàn tí ẹ ti sàn ju tiyín lọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yọ, ẹ ló gbàbọ̀dì, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fókù ọ̀run. Ah, gbogbo ọ̀dájú tó darapọ̀ mọ́ èèyàn gidi nílẹ̀ Yorùbá láti bójú olóṣèlú jẹ́, láti bójú onílé jẹ́, láti bójú àlejò jẹ́, tó jẹ́ pé iṣẹ́ burúkú lẹ fẹ́ máa ṣe, tẹ́ fẹ́ máa pa àwọn ọ̀dọ́ láti máa fi ràgbá tí ń padà. Bálálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ò ní gbà. Bálàárọ̀ bá ní kó dáa fún yín, alálẹ́ ò ní gbà. Bọ́lọ̀sán bá ní kó dáa fún yín, olórùgànjọ́ ò ní gbà. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ráre. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, èdè yín ò ní jọra. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ìmọ̀ yín ò ní dúró. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, gbogbo ilé tẹ́kọ́ á bẹ̀rẹ̀ sí ní wó. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ọwọ́ yín, gbogbo nǹkan tẹ́ fọwọ́ yín kó jọ á bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́ òdì sí yín. Àfẹ̀yìn Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lè dúró fúnlẹ̀ Yorùbá, tí kì í ṣe pé ẹ ti gbàbọ̀dé, ẹ ti dọwọ́rú láàrin méjì, tẹ́ wá ń pa àwọn kan lálábọ̀dé. So gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ náà ni pé àwọn kan wà tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn, tàwọn ọmọ wọn àti ọjọ́ ọ̀run, ibi tó ń lọ tó bá kò nínú ayé kò jọ wọ́n lójú. Wọn dẹ̀ mind láti dàlú, láti bàlújẹ́. Awo ready àti darapọ̀ mú rẹ̀ ní àdá bẹ́ẹ̀. That's why tí mo fi jáde pé irú fídíò tí wọ́n ṣe tí màá nǹkan sọ̀rọ̀ tí mo ṣe ń gbà kan yẹn, mi ò mọ ẹni tó bá lè bá mi wá jáde, tí mo sọ wí, tí mo fi play voice idiot kan tó ń sọ wípé irú àpótí ẹ̀rí yẹn, ah, àṣírí àwọn ti tú, bó ṣe lè dérò ọ̀dọ̀ Chief Imam yẹn, ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àfi ká silent yẹ. Irú máà tó sọ irú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ ká wá fídíò yẹn jáde. Ẹ̀yin engineer mi, ẹ̀yin fans mi, ẹ̀yin followers mi, ẹ jọ̀ọ́, ẹ já wá fídíò yẹn jáde. Nígbà tí mo dé látọ̀dọ̀ Chief Imam, ẹni tó sọ̀rọ̀ yẹn bírú àpótí ẹ̀rí yẹn kò yẹ kó rí Chief Imam. Kí lẹ̀ ń gbé pamọ́ tọwọ́ yín bá mọ́? Kí lẹ̀ ń gbé pamọ́ tọwọ́ yín bá mọ́? Irú ọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ yẹn, mo fẹ́ kí bàbá mi Atamátì, bàbá mi lọ́tún lọ́sì, mi ò fẹ́ máa dárúkọ, mo fẹ́ ká wòye lórí ọ̀rọ̀ yẹn. Bàbá yẹn ní tí mi ò bá yọjú sáwọn pé wọ́n fẹ́ yí iṣẹ́ tí mo ṣe fúnlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ yí ilé mi lórí, kó má bàa di bẹ́ẹ̀ kí n yọjú sáwọn. Mo dẹ̀ gbá gẹ́gẹ́ bí àgbàlagbà, mo dẹ̀ gbọ̀rọ̀ yẹn, mo dẹ̀ lọ. Lóòótọ́, ńgbà tí mò ń bọ̀, àpẹẹrẹ tí mo rí lágbára Ọlọ́run ló yọ wá. So ẹ̀yin tẹ́ ń béèrè iṣẹ́, àwọn people yìí, stress tí wọ́n fún mi ti pọ̀ jù, kò jẹ́ kí n lè concentrate lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ àwọn fans mi, àwọn followers mi, kò jẹ́ kí n lè dá wọn lóhùn. Àwọn tá a rán mi sí pọ̀, àwọn tí mo fẹ́ ṣe láàánú pẹ̀lú nǹkan tọ́lọ́run jogún fún mi, tó ẹ̀bùn àmútọ̀run wá mi, ó pọ̀. Àìmọye bàbá tó jẹ́ pé àwọn ló gbàbọ̀dè fọ́mọ, àìmọye ìyá tó jẹ́ pé àwọn ló gbàbọ̀dè fọ́mọ, àìmọye ìyá tó ń bọ́ ọmọ fọ́kọ, àìmọye bàbá tó ń bá ọmọ fẹ́yàwó, àìmọye àmọ̀kùnṣìkà ẹ̀dá nínú ẹbí tó gbágbára rù, tó jẹ́ fóun gangan ni àṣírí ọkọ ọ̀run tó ń jẹ ọmọ lógun, àṣírí aya ọ̀run tó ń jẹ ọmọ lógun, àṣírí ìdíwọ́ ìdènà tó ń bẹ lójú ọ̀nà fáwọn ọmọ táwọn ọmọ sáré káàkiri, tọ́lọ́run rán mi láti tú. Ṣùgbọ́n àwọn èèyàn burúkú yìí, wọn ò jẹ́ kí n concentrate. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dìde, mo fẹ́ kí ẹ̀yin dìde, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, mo fẹ́ kẹ́ dìde. Mo fẹ́ ká wádìí àwọn tó wà nídìí ọ̀rọ̀ àpótí ẹ̀rí. Kí ni mo gbé nígbà wọn? Ṣé wọ́n ń pín owó mo bá yín pín ni? Ṣé wọ́n ń dìtẹ̀ mú bì kan mo bá yín dìtẹ̀ ni? Ẹ̀ ń múlẹ̀ káàkiri, ṣé mo bá yín múlẹ̀ kankan ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lórí pé lórí ilẹ̀ Yorùbá yìí, kí ètò ààbò tó dájú kó wà, ká má dẹ̀ rí ikú gbóná olóṣèlú tàbí tìjọba tó bá ń ṣe dáadáa, tó bá jẹ́ ọmọ Yorùbá tí mo dẹ̀ ń gbàdúrà fún. Tọ́rọ̀ wọ̀ bá papọ̀, must we kill ourselves? Ẹ ní rí tèmi ṣe o. Tó wáyé pé ẹ̀yin lè wà lọ́rọ̀ ọmọ bọ̀tá àtàwọn kọ̀ọ̀kan tá a lè máa dárúkọ, ṣùgbọ́n Ọlọ́run á tú àṣírí yín, ẹ̀yin tó bá wà ń bẹ̀. Tó wáyé pé ẹ̀yin lè wà nídìí ẹ kú lọ́rọ̀ ti tèmi o, ẹ kú lọ́rọ̀ ti tèmi. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ọ̀kan, a kì í lé ẹran màálù sórí àtẹ ká lé ẹran adarí pọ́nmọ, èèwọ̀ ni o. Njọ́ tí ìgbín bá dẹ̀ ti fẹnu kan yọ̀, ó máa ń jápó lọ sóde ọ̀run ni o. Ó máa ń jápó lọ sóde ọ̀run. Ìgbín á jápó lọ sóde ọ̀run ní ipò kípò tó lóun kẹwàá, agbára kágbára tó lóun kẹ gbé dání. Ogun ọ̀run á kọjú ìjà sí yín. Idà Michael á kọjú ìjà sí yín. Ohun tó ń jẹ́ ẹ̀rí fúnra rẹ̀, àjájù níbú, àjájù lóde, àjájù láyé, àjájù lóde ọ̀run, ajagunmalè olúwo òde ọ̀run ọ̀hún ayé àkọ́kọ́ á dìde, á gbógun tì yín, á sọ agbára yín di yẹpẹrẹ, á sọ títóbi yín di yẹpẹrẹ, á ba ìmọ̀ yín jẹ́, á da ilé yín rú, á da ọ̀nà yín rú. Gbogbo ẹ̀dá tó ń lépa mi, ẹ̀mí tó ń jẹ́ mi àwọn wòlíì lọ́run àtayé, wọ́n á parapọ̀, wọ́n á kọlù yín, wọ́n á bà tiyín jẹ́. Bẹ́ẹ̀ mọ ògùn ju bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ mewé jù bẹ́ẹ̀ lọ, kò ní jẹ́ fún yín mọ́. Àdàbí tí kì bá ṣe Elédùmarè, òun làṣírí àti àṣẹ tó ń bẹ nínú ewé àti egbò. Àdàbí tí kì bá ṣe pé ibi tẹ́ wà yẹn, afẹ́fẹ́ òkun ó débi tẹ́ wà. Àdàbí o tí omi òkun kò bá kan omi tẹ̀ mú. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ọ̀kan o. Afàyàfà kì í jẹ adarí pọ́n, afàyàfà kì í jẹ alágẹmọ o. Afàyàfà kì í gbàbọ̀dè sí rẹ̀ kó ṣán rẹ̀. Ọjọ́ tó bá ti ṣán rẹ̀, ó tán fọláyé nìyẹn o. Ẹ yọ̀ǹda mi o, ọmọ Jésù lèmi o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ẹ má lépa mi, kó gbọ̀run má lépa yín.